Ọlọ́run tí a ń sìn yìí, ẹ ṣàdúró bẹ́ẹ̀. Bó o bá mọ bó ṣe tóbi, ó bá kọrin yẹn ju bẹ́ẹ̀ lọ. Báwo lẹ ṣe tóbi tó, Olúwa, Ọlọ́run gbogbo ayé? Bó ṣe tóbi tó, Olúwa, gbogbo ayé kò lè. Bí Ọlọ́run yìí ṣe tóbi tó, Olúwa mú mi kọrin kan ní èdè mi. Mo kọ́ ní àná. Ọlọ́run dẹ̀rù ọjà ayé. Ọlọ́run dẹ́kun ọlọ́sà o. Ẹni ṣe Ọlọ́run lè bẹ̀rù o. Àgbàlagbà rẹ̀ lè máa o. Báwo tí mo kọ? Ọlọ́run dá ọ̀run, ó dá ayé. Ọlọ́run dá òkun, ó dá ọ̀sà. Ohun tó bá kọjú sí kìíní ẹ̀ bá mi tẹ́kẹ̀. Ẹni rí ṣe Ọlọ́run tí kò bẹ̀rù, àgbà ó fẹ́ para kò mọ̀. Nítorí irú ènìyàn àpà bẹ́ẹ̀ ní Dáfídì ṣe kọ ọ̀rọ̀ ní Psalm 14 àti ní Psalm 53 wípé aṣiwèrè wí ní ọkàn rẹ̀ pé Ọlọ́run kò sí, torí kò mọ bó ṣe tóbi tó. Ẹni rí iṣẹ́ Ọlọ́run jẹ́ bẹ̀rù. Àgbàfẹ́ rẹ̀ léwu. Nígbà tí Dáfídì wò ó, Dáfídì rí i pé ẹni rí iṣẹ́ Ọlọ́run tí kò bẹ̀rù, àpà ni. Ó kọ ìkan ní 136 ní ìsàlẹ̀ díẹ̀. Ó ní fún ẹnìkan ṣoṣo tó fi ọgbọ́n dá ọ̀run, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Gbà tó dá ọ̀run, ó fi ọ̀rọ̀ sọ àwọsánmà lọ́jọ́ sí òkè. Àwọsánmà dúró sí òkè, ọ̀run ò jálu ayé. Àwọn tó wà lọ́run pọ̀ ju àwọn tó wà láyé lọ. Are you here? Àwọn ogun tó ń bẹ lọ́run wọ́n pọ̀ ju àwọn tí wà ní ayé. Síbẹ̀ ìwé tí wọn kò jẹ́ kí ọ̀run kó já wálẹ̀. Kò dẹ̀ sí pillar tó di ayé mú tó connect mọ́ Ọlọ́run. Ọmọ iṣẹ́ Ọlọ́run jẹ́ bẹ̀rù. Bó o bá bẹ̀rù iṣẹ́ Ọlọ́run, bí àwọn ogun ti pọ̀ tó ní ọ̀run wọ́n dẹ̀ dúró síbẹ̀, Ọlọ́run fi ọ̀rọ̀ gbé àwọsánmà, ó gbé ọ̀run dúró, ó wá wo ayé títí, ó wá gbé e kalẹ̀ lórí ìṣòro. Tòró ní tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sí rẹ̀. Nítorí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ sórí òkun, ó sì gbé e kalẹ̀ lórí àwọn ìṣòro. Ọlọ́run gbé ayé sórí omi. Bí population ayé ṣe pọ̀ tó pẹ̀lú gbogbo owó tiwa, síbẹ̀ ayé ò já wọn ni. Ọlọ́run iṣẹ́ Ọlọ́run jẹ́ bẹ̀rù. Àgbàfẹ́ bàrà rẹ̀ èèlò. Mo fẹ́ kí o dìde níbi tó wà yìí, wàá bá mi wá kọrin yìí. Ó dá ayé, ó dá ọ̀run o, gbọ́ dáadáa. Ayé gbé ọ̀run sórí, kò payé lára. Oníkìkí olú ọ̀run o, mójúbà rẹ̀ o. Olúwa mú mi kọrin ní ọ̀sẹ̀ tó kọjá. Gbọ́, ó dá ayé, ó dá ọ̀run. Ayé gbé ọ̀run sórí, kò pa ayé lára. Bí ọ̀run ṣe wúwo tó, ayé gbé sórí síbẹ̀. Bẹ́ẹ̀ èèyàn kan bá gbé púpìtì for 15 minutes, á pa lára sà. Gbọ́. Ó dá ayé, ó dá ọ̀run o. Ayé gbé ọ̀run sórí, kò pa ayé lára. Júbà rẹ̀. Oyingi yingi Ọlọ́run, mójúbà rẹ̀ o. Ó dá ayé, ó dá ọ̀run, ó yá. Ó dá ayé, ó dá ọ̀run, ayé gbé ọ̀run sórí, kò pa ayé lára. Oyingi yingi, oyingi yingi Ọlọ́run.
Ìrìn ẹ̀mí ló ń sẹ̀ yìí. Ìrìn àlọ́ máa dà o. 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 Ìrìn òun ṣẹ̀ṣẹ̀ mi ó tún mí lára mímímímí. Ẹ má kọrin fún mi lórí ìjókòó. Ìrìn ẹ̀mí máa sẹ̀ o. Ìrìn ẹ̀mí máa sẹ̀ o. Ó sẹ̀ sí mi lára, ó ti wọ ọgbẹ́ mi sàn. Ìrìn ẹ̀mí máa sẹ̀ o. Ìrìn ẹ̀mí máa sẹ̀ o. Pàtẹ́wọ́ fún Olùgbàlà. Amen. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ọba onímájẹ̀mú, ọba tó ní ìpè tó kọ́ wa jọ lónìí.
The Lord that only calling and call us today.
Ẹni tí gbogbo wa tọ̀ wá bí sí òkúta ààyè.
The one we came for the stone of life.
Ògo ni fún Ọlọ́run wa lókè.
Glory be to the Lord in the highest.
Ará mímọ́,
Members, church,
ìgbà ti kùnà fún wa báyìí, ṣùgbọ́n a ò ní ṣàì sọ ọ̀rọ̀ Ọlọ́run.
the time has come for us, But we can't do without speaking the word of God.
Gbọ́ lẹ́tà tí a kọ sí wa ní oṣù yìí.
Here, the letter that was written unto us this month.
Lẹ́tà náà sọ wípé
The theme of the letter is
píparí pẹ̀lú ìlera.
Finishing strong, strongly finishing, or finishing strong. Amen.
Finishing Finishing strong.
Strongly.
Píparí pẹ̀lú ìlera.
Finishing strong.
Ẹlòmíì á parí pẹ̀lú ìfarapa.
Many will finish with bruises on their body.
Ṣùgbọ́n ìwọ tó máa finish strong, jẹ́ kí n máa rí ọwọ́ ẹ lókè.
But you that was also
Mo lè má lè pariwo mọ́.
I might not be able to make that much noise.
Jẹ́ kí ẹ̀mí ẹ kó wà nínú ilé àdúrà yìí.
Let the spirit be in the house of God.
Píparí pẹ̀lú ìlera.
Finishing strong.
Kí lóhun náà tí a ń parí?
What are we finishing?
Ilé ayé tí a wà yìí,
The life we are in is that we have come to run a race.
ṣe la wá sáré ìje. Oríṣiríṣi eré ìje ló sì wà.
There are so many, many races that are.
Gbọ́, a sá eré ìje kan láti January wá di December.
We have the race from January up until December.
Nínú eré ìje yìí, gbà tí ẹlòmíràn ń sá, kò tilẹ̀ ráyè sí Ọlọ́run.
In this race, when someone ran that race, he could not worship the Lord.
Ó pa àwọn Sunday kan jẹ nínú àwọn eré ìje náà.
That person in those races left around the Sundays.
Ọlọ́run dẹ̀ kọ́ lẹ̀.
And the Lord was written it down.
Gbà tí ẹlòmíràn sá eré ìje tiẹ̀, kò tilẹ̀ rántí ibìkan tí a ń pè ní church pé kí a yà sí.
When somebody else run his own run race, That person don't remember there's a place called church to branch.
Eré ìje náà ló ń sá.
That's also a race that was ran.
Ṣùgbọ́n mo fẹ́ kí o mọ̀ lábẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run.
I want you to know that under the grace of God,
Bóyá o sá tó o mọ̀ sá ni.
Maybe you ran the race you don't know how to run.
Torí pé o farahàn ní ìpàgọ́ yìí lónìí.
Because you don't yourself before the Lord today, You shall finish strongly in Jesus' name.
Wàá parí nínú ìlera. Kò yí ọ bó ṣe ṣàmìyàn mo ní wàá parí nínú ìlera.
You shall strongly.
Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Hear the word of God.
Finishing strong. Ọ̀nà méjì ni mo máa pín sí.
I will take it into perspective.
Eré ìje ìwàláyé wa. Eré ìje ìwàláyé wa.
A race in our own path.
The race of our life. Eré ìje iṣẹ́ ìrere ti ìgbàgbọ́ wa.
The race of our belief.
Are we going to finish strong? Pẹ̀lú bí tí a sáré yìí,
As much as we have run the race,
bí agogo bá tún pé gbọ̀ngàn o,
when the ring bells,
ibi tó sáré ìje ẹ dé yìí,
where you run the race your life is,
bàbá wa mú pé ká ṣàkáǹtì ẹ̀.
If we come and account for that race,
Are you going to finish strong? Ẹ jẹ́ ká ronú.
Let us think deeply.
Ọ̀pọ̀lọpọ̀ lórí àkọlé yẹn, ó ti rò pé nǹkan tó dùn ló máa gbọ́.
So many people are thinking it's something good that that person will hear.
Mo fẹ́ bá ọ sọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run.
I want to talk about the heaven, the God's of heaven.
Gbọ́ ohun tí Oníwàásù sọ.
Hear what the book of the preacher says.
9. Oníwàásù 9 verse 11. Ecclesiastes 9:11. Tó bá fẹ́ rí oníwàásù, tó bá ti dé Psalm, wàá dé Òwe. Lẹ́yìn Òwe, wàá kan Oníwàásù. Wọ̀nyí tẹ́ kí n tètè ṣí Bíbélì. 9:11. If you are there, shout hallelujah.
Hallelujah.
Ẹ mo rí pé ẹ̀ tí ìdébẹ̀ ló fà. If you are there, shout hallelujah.
Hallelujah.
Ó tún falẹ̀. Ó dá gbogbo yẹn sí Bíbélì o.
Please open your
Mo ń bọ̀. Mo lè ti ṣe test fún wa bí njọ́ kan pé káwọn èèyàn na Bíbélì wọn sókè.
I did a test for people to stretch their Bible and then
Àwọn èèyàn máa ń wá church láì ní Bible.
Many people come to the house of God
If you are there, shout hallelujah.
Hallelujah.
Yes, 9:11.
Mo padà.
9:11. Mo padà.
Mo sì rí lábẹ́ òòrùn pé eré ìje kì í ṣe ti ẹni tí ó yára.
Ẹ gbọ́.
Here.
Mo padà, ẹ tọ́jú àwọn ọmọ yẹn jọ. Mo rí lábẹ́ ọ̀run pé, Daddy, eré ìje kì í ṣe ti ẹni tó yára.
The race of the life is not about the person that can run the most.
Bẹ́ẹ̀ ni ogun kì í ṣe ti alágbára.
Bó bá jẹ́ pé ogun jẹ́ ti alágbára, Dáfídì ò lè kọjú ti Goliath.
If race was about this life, David will never be able to face Goliath.
Bógun bá jẹ́ ti alágbára,
If the battle is that of the strong,
wọn ò bí Dáfídì dá láti yọ sójú ìjà.
David has no guts.
Eré ìje kì í ṣe ti ẹni tó yára.
The race of life is not about those that can strong.
Bẹ́ẹ̀ ni oúnjẹ kì í ṣe ti ọlọ́gbọ́n.
Oúnjẹ kì í ṣe tọlọgbọ́n.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ kì í ṣe ti ẹni òye.
Àwọn tó fẹ́ràn oúnjẹ jù wọ́n gbọ́n.
Those that are not food, they are not always wise.
Ẹ má bínú.
Please don't be offended.
Ẹlòmíà ti jẹ ọgbọ́n mọ́ oúnjẹ.
Many people have eaten knowledge and wisdom with their food.
Bíbélì ló sọ̀rọ̀ yìí, ó ní oúnjẹ kì í ṣe ti.
The food is not for the wise, not for the brilliant.
Ọlọ́gbọ́n.
Yes, kàwé.
Bẹ́ẹ̀ ni oúnjẹ kì í ṣe ti ọlọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ kì í ṣe ti ẹni òye. Bẹ́ẹ̀ ni ojú rere kì í ṣe ti ọlọ́gbọ́n inú. Ṣùgbọ́n ìgbà àti ẹ̀ṣẹ̀ ń ṣe sí gbogbo wọn.
Ìgbà àti èsì ó ń ṣẹ̀ sí gbogbo wọn. Ẹ dúró bẹ́ẹ̀. Ìgbà.
Time.
Ohun gbogbo láyé yìí, ìgbà àti àkókò.
Everything about life is time.
Ta ló ń control àwọn ọmọ yìí?
Who are controlling your children? Please take care of those children.
Eré ìje tí òun sá láti January di December yìí.
The race of life they are running from January up until this moment.
Bàbá jọ̀jẹ̀ báyìí, ìjọ finish strong.
If we judge it, have you finished strong?
Báwo ló ṣe sá eré ìje náà?
How have you run the race of the life?
Ẹnikẹ́ni tó bá máa sá eré ìje tó lè máa parí nínú ìlera,
Those that will run the race of life and live it
kò ní bójú wo ẹ̀yìn.
will not look back.
Bíbélì sọ wípé kò sí ẹni tí ń jagun èyí tó tún bójú wẹ̀yìn tó lè múnú ẹni tó pè ní ọmọ ogun dùn.
The Bible says no one that's fighting that looks back And that's what we call him the battle.
Nínú eré ìje rẹ, you have to remain focused.
In the race of your life,
If you lose your focus as a Christian, that is the end.